Yo, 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 big up TMB ai tuu sei. Sabi to. E bigi duku, te big up kai dee man, sabi to man. Full TMB, bai te. Ai sos model, sabi to. Welcome. Nice bai te.
Yeah, ne fo ke move kuma American. Model fu de mi ke fustan. A di blok den ta kai mi di trap star. Pass di cash, no trap car. Ne fo ke move kuma American. Model fu de mi ke fustan. A di blok den ta kai mi di trap star. Pass di cash, no trap car. Papsi ku Jen, heke pull up, I Benz, pull up, I VW, wate u go stress. Te di money be hii sonu ta ke bai te, mi ke mbei moo cash fu mi ke lifestyle, wi sa na wo ta Gadu wo ta kai. De ke wesi Gadu da u bo pasa kai, ei, beste mam no zeker yo bai. Mi ku papsi hen wo do a di lai. Wo ko da basi no musu pakai, ke wo kwa mi neli ba fi tai drai te rustig bai, ya mu denki yu kwai. I mata wesi langa libi den se tata liba no, yu wane mi ta kai. Taku so no meta denki fi go bai. I do a di plan na ko bei bye bye. Mende fei teka si tai tai mi ta beki libi dai no ta denki mi gan. Ma papa a liba no yu no sa cham. I sonde buta ki tu ke ko yam. Mi abi u mi na ko suku ko hau dam bei moiti kana ista feni fi. Ai bat mai libi na u chanu gwa fesi. Mi tabi de fake, mi ta sinya de fesi. Bon cash no ya mu denki ku slow mi. Ya bu lasi fusi yo da win ma sole sa ta tanga ma ya mi saka disa. Menk de pussy ta u do kwa di mata. No stress bai u ta suku di dala. Suku paki ne fo mi a to lolo taki sino bat mai oto ma de na mi soni. Trap son wenk mi ta u go suku paki. Mi a to stress dus fuck slow mati. Yeah, yeah. Fo ke move kuma American. Model fu de mi ke fustan. A di blok den ta kai mi di trap star. Pass di cash, no trap car. Fo ke move kuma American. Model fu de mi ke fustan. A di blok den ta kai mi di trap star. Pass di cash, no trap car.
Young way, young fair, e wan sonde i sa kai bai te mi ko fustan tan musu ten alleen. Big up on Will nego mi kuma Jane, i libi in Wales, dosi abi u stuka. I sondi kwa i pasi abi u go down, mi piki unu ka meta straight libi kuma. Te u nango bunu fo yo hai ko nama. Yo ko connect kuma Bluetooth. U de feni lolo taki a gaan groep. Yo abi man de di ta genu. Sose yo abi man di ta buse u. Ai hustle bi se do ke kiu pu. O mate so ma bia ta fight tu. De tanga u poi da defense u. Ai tuu se u abi di move tu. Mi komo bata i game da sa fustan mi ku mi gang u ta move kuma American high chika iu do mi waka. Gadu a liba hen ta tya u ta pasa. Bai kans bigi ta gang u mi slow. So se di kans bigi ta u sa do. Gang TMB mi ke hoi go do. Noiti mo lusu mi G na to. Ke joy for core. This one fit. Suku i money fi sa bai de drip. Ma bibi am say ta wanda kam sa rich. Big up mi G, Young Peck, Young Rich. U ta hoi en for real. No what a snitch. Dem no respect dai te na ten. Gadu mi ke da mi di tanga. Moo koni mi sa mbei moo kupila. E abi tide a mi sa dai baka. Go liba libi leti aki au fika. Shakur ke drive a di athlete. Una basi ma u sabi u tapu bei. E me ta lobi na nan bei. Big up Zimek te a Fransei. Go tap deal by no cap. Make big cash, no more fake friends. Yeah. Hey, Krefe. Te big up, hey man, sabi to man. For real, for real.
Pass di cash, no trap car. Fo ke move kuma American. Model fu de mi ke fustan. A di blok den ta kai mi di trap star. Pass di cash, no trap car.